Ṣé rí eléyìí sìn? Òun ní omi àgbẹ̀dẹ. Èrè.
Kí ni nǹkan tó fi special? Because wọ́n máa ń ní káwọn èèyàn mú.
Ẹ wọ́n máa ń mú. Ó pọ̀ ṣe ó wà fún bóyá ìkìyà, bóyá tí wọ́n bá géèyàn jẹ. But kí nǹkan yẹn ṣe pé eyín, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ti ń jẹ. Èmi lè ti jẹjò, ṣùgbọ́n kí nǹkan yẹn kọ́ máa so, because ẹlẹ́mìí tí wọ́n bá gé, tó bá bóyá àwọn ìjà wà lára àwọn èèyàn, tí wọ́n bá gé jẹ, àwọn nǹkan yẹn máa so káàkiri gbogbo ara. Ṣùgbọ́n tí wọ́n bá fi omi àgbẹ̀dẹ sí àti àwọn nǹkan àti àwọn nǹkan, nǹkan yẹn máa kò ní lè fún káàkiri gbogbo ara.
So agbára kan wà nínú omi àgbẹ̀dẹ ni.
Bá a ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn.
Ó máa ń ṣe iṣẹ́ ìwòsàn.
Ìwòsàn Fún àwọn then wọ́n dẹ̀ máa ń lò fún àwọn nǹkan lóríṣiríṣi fún àwọn ìwòsàn ara. Eléyìí ni ẹ̀fìrì, wọ́n ní ẹ̀fìrì ẹ̀ fún ara, ẹ̀fìrì ló wà fún ara ẹ̀. Òun rẹ̀ ń ṣe ẹ̀fìrì yẹn. Ṣe rí gbogbo
Ó yẹ mú ṣọ́ọ̀ṣì ó ṣe.
Gbogbo nǹkan ṣe rí, gbogbo nǹkan tí eléyìí ni ṣísù, because òun la fi gé àwọn irin. Ṣe pé àwọn welder sìn cutting iṣẹ́ táwọn pẹ̀lẹ́ ń ṣe pọ̀ lóríṣiríṣi. Àwọn eléyìí ni wọ́n ń pè ní ògún, ògún tí wọ́n máa ń bọ. Ṣe rí nǹkan kan tí ìṣẹ̀lẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta jẹ́ pé èmi fúnra mi gan mo fọ́, even sef gan, àwọn tí wọ́n wá tí wọ́n bọ̀gùn fún obìnrin yẹn, wàláhì mi ò sí nígbà tí wọ́n gbóbìnrin yẹn bọ́lẹ̀ ní mọ́tò kò só ní kó lè rìn, ṣùgbọ́n lẹ́nu pé wọ́n débi wọ́n ṣe Obìnrin ṣẹ́rí àwọn tí wọ́n wá fún rẹ̀, wọ́n wò pé ah, obìnrin yẹn fúnra lọ ẹ̀ ẹ̀ kò sọ̀rọ̀ tẹ́lẹ̀, òun fúnra lọ́wọ́ sọ pé ah, kọ́ ìjẹ́ kóun fara ti náà yẹn, because wọ́n dẹ̀ Ọlọ́run fún ní agbára jẹ́ pé ó gbé ẹsẹ̀.
Wọ́n ṣàtò yẹn fún.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Ẹ káàbọ̀ sí àdúgbò wa. Ìdílé lẹ́wà yìí. Tí wọ́n ti ń ṣe àgbẹ̀dẹ, ibi tí àgbẹ̀dẹ tó pín sí ń Jẹ̀bú ẹ̀ ń délé wa yìí.
Wọ́n tiẹ̀ sọ wípé
Táyé jọjọ ọlọ́run bá mi yí kíní ẹ̀ sílẹ̀ díẹ̀ bá mi.
Kí avoid noise.
Ayé àbúrò mi yí lọ́wọ́ pa.
Ṣé wọ́n ní microphone?
Wọ́n máa mú yín dé ṣáà ní.
Ó wà lọ. Ṣé ẹ̀gbọ́n ṣe sáǹdì gbogbo tó ní ẹ̀ ṣe lè ní effect?
Ó lọ sáwọn microphone.
Because àwọn tó fẹ́ sọ̀rọ̀ máa pọ̀ nígbà yìí.
No, wọ́n pọ̀ èèyàn méjì tó.
Ẹ jẹ́ kó ń ṣiṣẹ́ lọ. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Bí ẹ̀kọ́ kọ́ lọ nílẹ̀ ẹ bá bí ìjà bí lọ. Ṣé ẹ kọ́kọ́ lọ sí ọ̀hún kẹ́ wo bí ṣáà gbogbo ẹ̀ lọ́ba lọ́wọ́?
Ṣe ní nǹkan tí ẹ̀ ń ṣe táyà ìyá ìgan lásán. Àyà bẹ̀yẹn náà.
Òun gbogbo ní òun gbogbo ní dìmídìmí.
Ń bá ń ṣe lọ́wọ́ ìgangan.
Ẹ̀yẹ́ ń sáré eléyìí, ẹ̀yẹ́ ń sáré ká eléyìí náà fún mi. Eléyìí ni wọ́n tí wọ́n fi ń gbé fáànù dúró.
Okay, yes.
Ìyẹn ni ẹni máa bèrè ọ̀rọ̀ yìí lọ.
Wọ́n á yí bèrè ọ̀rẹ́ máa wọ̀. Ẹ bọ́ yín iṣẹ́ lọ yẹn kọ́ máa.
Iṣẹ́ yẹn gẹ́gẹ́ lèmi iṣẹ́ náà ṣe gẹ́gẹ́ gbogbo activities ní yẹn gẹ́gẹ́ matter sí.
Ọmọ akọ́rọ́ wọn. Afọ́rọ́.
Ok.
Ẹ̀fà akọ́rọ́ yẹn náà wọ̀n.
Ẹ fi lélẹ̀ káṣí ẹ̀ kó mọ̀.
Wọ́n yẹ kámẹ́rà fún wọn lọ́jọ́ ìdájọ́. Ẹ wù yẹn.
Now we call Bello.
Ẹ mọ́ tó bá kẹ̀kẹ́. Ẹ ká ṣòwò pé bí kìnìún yẹn ṣe ń bí kìnìún yẹn ṣe ń ṣe yẹn ló ń jẹ́ kí náà.
Òun ló máa fẹ́ wá sí sídi.
Dé, àwọn bàbá wa ti Wọ́n ti ní technology.
Ní ṣe. Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ ìjìnlẹ̀, ìmọ̀ ẹ̀rọ.
Ìgbà tó òyìnbó tó wá dé, technology tó pọ̀ sí i.
Bẹ́ẹ̀. Iṣẹ́ àgbẹ̀dẹ yìí nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ìrírí àti ìmọ̀tẹ́ nípa ẹ̀, yóò ti fẹ́ẹ̀ tó ọdún mélòó tí wọ́n ti ń ṣe nílẹ̀ Yorùbá kárọrin?
Iṣẹ́ àgbẹ̀dẹ yìí, èyí fún sẹ̀gbọ́n bàbá tó bí mi, wọ́n bá iṣẹ́ àgbẹ̀dẹ yìí ni. Bàbá àbá, because iṣẹ́ àgbẹ̀dẹ yẹn sọ ti lé century.
Ní century.
Kì í century kan o, because bá a ṣe gbọ́ láti gbàtà nínú Àlùkùránì nìkan àpà, ànábì lọ́kọ́ tó kọ́kọ́, ànábì òun ló kọ́ ṣe àgbẹ̀dẹ.
Nílẹ̀ Yorùbá kò ṣe ń sọ.
Ẹ òun náà ní ẹ pípa tó bá ti ṣe nǹkan yẹn náà gbà yẹn náà ní iṣẹ́ àgbẹ̀dẹ ti bẹ̀rẹ̀, òun ló ti yẹn sí.
Èèbó kọ́ ló mú wájú àti mẹ́rin ilẹ̀ wa.
Kẹ́rin lè sìn òun ní kí ló fi ń di ceiling fan. Kí ni ẹ̀ náà ó póríṣiríṣi náà, ó póríṣiríṣi. Òun náà sọ pé àrà tó bá wà lágbẹ̀dẹ
ló lè fẹ́rẹ̀ rọ. Wọ́n ní àgbẹ̀dẹ bíi ní the oldest àgbẹ̀dẹ yẹn tí ó lọ́jọ́ lórí jù lọ tó dàgbà jù lọ, tó ti pẹ́ jù lọ nílẹ̀ Ìjẹ̀bú.
Níjẹ̀bú. Níjẹ̀bú.
Ẹ sọ nípa àdúgbò táwa ẹ̀ fún un.
Orúkọ àdúgbò yìí ni Ìdèlé.
Ìgbèlè.
Ìdèlé. Ìkan nínú àwọn ìṣẹ̀dálẹ̀ Ìjẹ̀bú níbí. Ìgbà tí Ìjẹ̀bú, ìgbà tí àwọn àdúgbò ti ń wà tó ti ń exist náà ni Ìdèlé ti ń exist.
Kí a fẹ́ dọ́kà rẹ̀ sọ pé Ìdèlé alágbẹ̀dẹ.
Ìdèlé alágbẹ̀dẹ náà pé.
Bẹ́ẹ̀.
Agbẹ̀dẹ ló dominate rẹ̀.
Irú orin gbẹ̀ngbẹ̀ tẹ́ rí mọ́nà yìí.
Kí nǹkan tí àwọn mechanic ló ń lò yẹn, because àwọn ibi iṣẹ́ ọ̀pá tó fi ń tú, wọ́n máa ń lò fún táyà mọ́tò, wọ́n dẹ̀ fi máa ń tú engine yàgò. Tí mechanic bá fẹ́ ṣiṣẹ́ sìn, ó máa ní socket tó bá fi ṣe ẹ̀. Àwọn ọ̀pá yẹn, eléyìí sìn, ó ti wà lẹ́nu mi sìn, ìdí ẹ̀ ní láàbúrò rẹ̀ ní àwọn yẹn wà. Eléyìí náà sìn, fan òkun, kí ni fan tó fi ń gbé Tó bá ti dé dẹ́kẹ̀.
Tó bá ti jẹ́ dẹ́kẹ̀.
Wọ́n máa ń lò láwọn ṣọ́ọ̀ṣì.
Iṣẹ́ pọ̀ lóríṣiríṣi tí à ń ṣe.
Èkó ọ̀bẹ làwọn eléyìí, èkó àdá, èkó fáwọn. Àwọn eléyìí lọ́ fi ń ṣe pàṣẹ ọ̀gẹ̀dẹ̀. Wọ́n fi ń gbin ọ̀gẹ̀dẹ̀.
Kí ṣe lóyún ló ń pè ṣọ́ọ̀kú àbí?
Ṣọ̀nkú, ṣọ̀nkú ó póríṣiríṣi. Akóńkó, akóńkó ẹni àwọn àgbà àtijọ́ ẹ̀ máa ń sọ pé wọ́n máa ń gbin gàrí, gbọ̀ngẹ̀dẹ̀.
Àwọn eléyìí wọ́n fi ń ká kòkó. Kòkó.
Ẹgbẹ́ táwọn lè kó pè ní síkì.
Iṣẹ́ àgbẹ̀dẹ ó jẹ́ iṣẹ́ tó lágbára, ṣùgbọ́n táwọn èèyàn sì ń wá láti sọ pé àwọn fẹ́ kọ́ṣẹ́ àgbẹ̀dẹ ṣá.
Iṣẹ́ àgbẹ̀dẹ yẹ rí, ó tiẹ̀ yín tẹ́jọ́ gun àwọn àti bá débi tó bá sọ pé ẹ fẹ́ kọ tí ò bá kúlẹ̀ wẹ́ àwọn oúnjẹ fún yín, ẹ̀yin fúnra ẹ máa jẹ dànù ni, ẹ máa sá, because tẹ bá ń rí àwọn iṣẹ́ tá à ń ṣe, ẹ máa gbé àṣé nǹkan yìí ni wọ́n máa ṣe. Ṣùgbọ́n ìtorí pé àwa náà àárẹ̀ ni wọ́n bí wa sí, bóyá gbogbo ìgbà àsìkò tá a ṣe lọ sílé ìwé ẹ̀ àfi àwọn àfojú sí ìgbà tó dẹ̀ di pé bóyá ọ̀rọ̀ àwọn àgbàlagbà wọn sọ pé wọ́n ní alágbẹ̀dẹ tó ń rin lójú kan àmì lórí.
Àwọn àti sọ̀rọ̀.
Kọ́nà ọba kó fi sẹ́yìn wá.
Ṣé ti láwọn ọmọ tó ń ṣe?
Sá.
Ṣé ti láwọn ọmọ tó ń ṣe?
Ẹ àwọn ọmọ ń ṣe.
Tó bá ti school dé.
Tó bá ti sùkúl dé, ẹ wọ́n ṣe.
Wọ́n gbọ́ yín bẹ́ẹ̀.
Àwọn tẹ bá tí wọ́n ń ṣe àgbẹ̀dẹ, bóyá wọ́n wá láti fi alágbẹ̀dẹ ni, because kò yí sí fáwọn èèyàn láti ta. Òun náà mo sọ lẹ́ẹ̀kan, àìmọye èèyàn tó yẹ kó máa wá kìdẹ̀ kí ṣe iṣẹ́ tó le náà, ṣé àwọn pé kò síṣẹ́ tí ò le, ṣùgbọ́n ìfojúsí ni àti ìfi ọkàn tẹ̀ òun ni.
Sẹ́yìn tí láwọn èèyàn tí wọ́n ti kọ́ṣẹ́ yìí lọ́wọ́ yín tó yẹ kó òun náà fi ń ṣiṣẹ́ ṣe bí?
Wà, wọ́n mọ̀ kí n ṣe wọ́n sí ní àgbègbè. Ṣé rí iṣẹ́ àgbẹ̀dẹ pé oríṣiríṣi, àwọn kan tẹ́ pé Radiator lọ́ ń ṣiṣẹ́ lórí.
Ara mọ́tò ní sẹ́yìn.
Ara mọ́tò ní ti iṣẹ́ tí wọ́n wà. Àgbẹ̀dẹ náà ni.
Ká ṣe radiator, ká ṣe Ká ṣe rímù.
Ká ṣe radiator. Àgbẹ̀dẹ náà tó àtẹ pé àwọn kan àtẹ pé tàkúté ni wọ́n ń ṣe. Òwúrọ̀ àwa ń bí sí, òwúrọ̀ àlọ́dọ̀ àwa ń bí sí, àti tàkúté. A lè rí bí àtàkúté o, ṣùgbọ́n ká bí tàkúté yẹn láti lẹ̀ pé ká ṣe pé a kì í ṣe, a dẹ̀ kì í ṣe ìbọn àti kọ́kọ́rọ́.
Ẹ kì í ṣe.
A kì í ṣe ìbọn, a dẹ̀ kì í ṣe kọ́kọ́rọ́.
Àwọn tó ń ṣe wà.
Because tètò àwọn tó ń ṣe wà tí wọ́n sì ń tòsí àwa ń bí. Ìjọba nítorí pé iṣẹ́ tí a bá lọ́wọ́ àwọn bàbá wa, then ó dẹ̀ tó pàṣẹ mọ̀ nítorí pé because àwọn agbófinró máa ń wá sọ́dọ̀ wa dáadáa tí wọ́n máa ń ṣe investigation. Ṣẹ̀pẹ́ lásìkò táwọn burúkú yẹn tún bẹ̀rẹ̀, wọ́n lè máa ń believe pé even sẹ̀ pé wọ́n tẹ̀ tó wá ń kó wá ń bí gbọ́n ìgbà àwa ní confidence because kò sígbà tí àwọn ò lè ṣiṣẹ́. Ṣe understand it? Fóun kọ́ lọ́pàá kan wà àdúgbò yẹn sí ó kàn wà àdúgbò yẹn, ó wò fọ́lẹ̀ lára ẹni ìwọ kò lè rí nǹkan tó jẹ́ nǹkan òfin lọ wá ń bí àlẹ́ kí n ṣe ń kọ́nà àti sísìn àti àkóbẹ́yẹ ń bọ̀ sí lọ́gbọ̀n tẹ́gbà ń ṣe kan kọ́nà sí ẹ̀ láti máa para mọ́ pé àwọn tó lè ẹ̀ but àmọ́ orú èèyàn àìmọye àwọn òyìnbó wá sí tẹ́gbọ́n máa ṣiṣẹ́
Láwọn òyìnbó.
Aláwọn òyìnbó.
Táwọn yẹn bá wá, irú iṣẹ́ wo náà máa ń ṣe wá?
Èmi yóò lè gbìyànjú pé bí company work ni ó lè jẹ́ digging set ọkọ̀ jẹ́ àmà tí wọ́n fẹ́ lò fún ẹ̀hẹ́n. Even sef, àwọn nǹkan tó bá pọ̀ jù, bóyá digging set yà pé wọ́n lè jẹ́ pé wọ́n máa fún nǹkan ẹ̀ pé wọ́n máa lè gbé àwọn èèyàn, bóyá nǹkan tí wọ́n kó wá, equipment tí wọ́n kó wá kò tó wọn, wọ́n á ṣẹ̀ wá sí wọn wá. Àwọn akẹ́lẹ́ máa ń ṣe àdá, ọ̀bẹ.
Kai.
Ọ̀lẹ ò lè ṣe.
Ọ̀lẹ ò lè gbé ìlú wa.
Ọ̀lẹ ò lè ṣe o. Akíkanjú alágbára lójú. Ẹni tó láfọkànsí ló lè ṣe. Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́. Ẹ̀yin alágbẹ̀dẹ, ó ní ó lẹ́sẹ̀ kátà mọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ alágbẹ̀dẹ tí wọ́n máa ń bọ̀gún ni.
Ẹ a máa ń bọ̀ Ògún bíbọ ó jẹ́ because even sẹ̀fún ní ọdún tó kọjá, àìṣe ọdún Ògún tó bá di ká nǹkan amóyin dójú ẹ̀ ń sìn àbámóyin débẹ̀ tí wọ́n gbé ẹ̀.
Mo bíbọ.
Ìyẹn ò ní kí Ìyẹn ò ní pé àkí ń ṣe ìmàle, àdè kí ń ṣe ìgbàgbọ́, ṣùgbọ́n àwọn iṣẹ́ tí ṣe pé nǹkan tá a bá bá lẹ́nu àwọn bàbá wa tí wọ́n ń ṣe, a máa ṣe ni, because kọ́lọ́n kò fi iṣẹ́ yín wá.
Ẹ̀dùn Sunday. Ẹ máa pè é.
So kò dí yín lọ́wọ́ láti ṣe ẹ̀sìn míì?
Kò dí wa lọ́wọ́ o, kò dí wa lọ́wọ́. Iṣẹ́ nílé yìí ṣẹ́dá àwọn onímọ́tò tó bá tó stage kan, even sẹ́gun wọ́n máa ń bọ̀ fún ní gbogbo gáràjì, because kí Ọlọ́run bá má jẹ́ kí ọ̀nà dín mẹ́rin mọ́ wa lójú. But a máa ń bọ Ògún àsìkò oṣù August, òun ni ọdún Ògún, but ẹ ká mú yín dé.
Ẹ kẹ́ tó lọ, àwọn omi kan wà lọ́dọ̀ àwọn alágbẹ̀dẹ tó máa ń lo special, bóyá wọ́n ní kán fi.
Ṣẹ́rí eléyìí sì, òun ní omi àgbẹ̀dẹ èrè.
Kí ni nǹkan tó fi special? Because wọ́n máa ń ní káwọn èèyàn mú.
Ẹ wọ́n máa ń mú ó pé ṣe ó wà fún bóyá ìkìyà, bóyá tí wọ́n bá géèyàn jẹ, but kí nǹkan yẹn ṣe pé eyín ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ti ń jẹ. Èmi lè ti jẹjò, ṣùgbọ́n kí nǹkan yẹn kọ́ máa so, because ẹlẹ́mì tí wọ́n bá gé tó bá bóyá àrùn ìjà wà lára àwọn èèyàn, tí wọ́n bá gé jẹ, àwọn nǹkan yẹn máa so káàkiri gbogbo ara. Ṣùgbọ́n tí wọ́n bá fi omi àgbẹ̀dẹ àti àwọn nǹkan ẹ̀hẹ́n, nǹkan yẹn máa kò ní lè fún káàkiri gbogbo ara.
So agbára kan wà nínú omi àgbẹ̀dẹ ni?
Bá a ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn.
Ó máa ń ṣe iṣẹ́ ìwòsàn.
Ìwòsàn Fún àwọn then wọ́n dẹ̀ máa ń lò fún àwọn nǹkan lóríṣiríṣi fún àwọn ìwòsàn ara.
Bẹ́ẹ̀ ṣe Àwọn ìpèníjà wo ló ti ṣe yín dáadáa tó yẹ pé challenge ẹ̀ lè gbàgbé?
Orí ẹlẹ́. Àwọn ìpèníjà pọ̀ gidi lóríṣiríṣi. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó pọ̀ jù nínú ìpèníjà tó wà níbí ni pé àárí èèyàn, because ṣe rí àwọn fún wa tá à ń ṣe bì, bóyá la ju bóyá bíi 15 lọ, ṣùgbọ́n àwọn tí à ń supply nígbà tó pé gbogbo ìlú là ń supply, because àwọn ènìyàn máa wá láti Ilé Ifẹ̀, wá láti lọ sẹ́ pé iṣẹ́ ìdílé yìí náà ni tí ó lè àwọn ìpèníjà tó because tó gbà tẹ́ pé bóyá
Demand ti supply lọ.
Tó gbà tẹ́ pé àwọn ìjọba wọ́n gbárùkù tí àwọn tó pé àwọn even sef àwọn èèyàn gan apà tẹ́ pé wọ́n kó àwọn nǹkan tẹ́ pé gbogbo ìtọ́jú fún wọn fún àwọn kan sí prison yẹn, tẹ́ kọ́ fún wọn sí àwọn oníṣẹ́ ọ̀kan wàhálà ìlú máa wà òkè, because once tí wọ́n bá ti learn níṣẹ́ lóríṣiríṣi lóríṣiríṣi, tẹ́ pé àwọn ní àwọn tó wọ́n wà nù coronation center yẹn sìn, tó bá mú wọn wá síbi, tó bá mú wọn lọ sáwọn gómìnà, tẹ́ pé iṣẹ́ yẹn á spread káàkiri, tẹ́ pé àwọn nǹkan yẹn á lè kì í ṣe gbogbo nǹkan ìjọba máa ṣe, ṣùgbọ́n a tún gbàdúrà pé àwọn ìjọba kọ́ ní tiwa rò bí, because a kàn ń ṣe, à ń ṣiṣẹ́ yìí, Ọlọ́run dẹ̀ fi àlùbáríkà sí.
Iṣẹ́ ok, ẹ wọ́n, kí ni nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe lágbẹ̀dẹ tó jẹ́ èèwọ̀?
Ṣe rí, number one náà, kò jẹ́ ìdákẹ́ jà lágbẹ̀dẹ náà, because ìjà gbẹdẹ, ìjà gbígbà tó kó mẹ́mi lọ ni, because kò sí nǹkan tó wà lágbẹ̀dẹ tí kì í ṣe weapon. Bẹ́ẹ̀ yíwọ́ sí bí nǹkan ìjà ni, bẹ́ẹ̀ yíwọ́ sọ̀rọ̀ nǹkan ìjà ni. Ìjà náà ó jẹ́ bí èèwọ̀ lágbẹ̀dẹ. Then wọn kì í jẹ ìrẹ̀.
Ìrẹ̀.
Ìrẹ̀, kòkòrò rẹ̀ wọn kì í jẹ, because ó máa ń kán owú. Ṣé àpé bí kí ni ṣe yín sìn owú lélẹ̀ kẹ́yìn tí èèyàn bá ń jẹ, tó bá yẹ bí èèwọ̀, tó bá jẹ tí wọ́n bá mọ̀, ó máa kan. Kò sí bó lè ṣe sọ pé òun ní agbára tó. Ó lè pé ibi tó ti ṣiṣẹ́ yẹn, tó bá ti fi ń lu ẹ̀yà bó ṣe ń lu nǹkan yẹn máa dá, ó máa ṣẹ́ méjì, tí kì í ṣe pé bóyá àmì wà lára ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti di èèwọ̀ yẹn. Ẹlòmíì kẹ́ ó lè jẹ̀wọ̀ kó wọ́n kó òun jẹ̀wọ̀, ṣùgbọ́n tí ò bá sọ, ó lè pé ẹni gbogbo tó ti ṣiṣẹ́ yẹn la máa ṣe mọ̀ pé ó ti jẹ̀wọ̀.
Náà pẹ̀lú bó ṣe jẹ́ pàwọn èèyàn ń sá fúnṣẹ́ ìsìn, kí lẹ rò pé ó máa jẹ́, kí lè retí yín fún ọjọ́ iwájú ẹ̀? Ṣé iṣẹ́ ìsìn máa wà?
Ṣé rí náà, iṣẹ́ iná ní ọjọ́ iwájú, kí Ọlọ́run bá kó yìí máa dá àwọn alágbẹ̀dẹ sí, because àwọn aláàtọ̀ ní wá nǹkan tó lè mú aláàtọ̀ wá ní pé bóyá kí ìjọba ní ọwọ́ sí i, ṣe bóyá wọ́n mú àwọn èèyàn sìn bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, tó bá kó wọn sí ẹnu iṣẹ́ ní iṣẹ́ ní ọjọ́ iwájú iṣẹ́. Ṣùgbọ́n tí àwọn alágbẹ̀dẹ tó bá yẹn wà, tó bá yẹn exist pé àwọn yẹn iṣẹ́ yẹn máa wà, ṣùgbọ́n tó bá tó time kan, kò sí èèyàn tí ò fẹ́ lówó. Ṣe understand? Ó lè pé wọn tó bá di pé opportunity pé ah, òun wọnú, kò sí èèyàn tó bá wọnú local government tó bá wà ní right channel, kò ní sọ pé òun bọ̀ ní iṣẹ́ àgbẹ̀dẹ wọn.
Ṣé irú òkúta rògbòdò tó wà níwájú tí mò ń wò yìí, ṣó lórúkọ tẹ́ ń pè lágbẹ̀dẹ?
Ẹ kò lórúkọ méjì náà, òkúta náà ni, òkúta náà ni.
Òun lẹ̀ ń lò fún òlù?
Òun là ń lò.
Láti fi lu.
Láti fi lu irin.
Kí lorúkọ òkúta náà?
Òkúta náà ni, òkúta ni. Àwọn òkúta yẹn náà sì kì í ṣàwọn táwa mi la gbé òkúta yẹn wá. Àwọn tó wọ́n jẹ́ bàbá bàbá Lọ́ba even sẹ̀fún, òkúta yìí ó ga ju eléyìí lọ.
Lọ́ba ń bẹ.
Oúnjẹ tó fi rí bẹ́ẹ̀.
Kékeré ó ga gan.
Ẹ ó ga.
Inú adé tẹ bá lè bá a dárúkọ àwọn irinṣẹ́ yín díẹ̀ tẹ́ ń lò.
Ẹ yín ò ní gbogbo irinṣẹ́ wa.
Àwọn ohun èlò yàtọ̀ sí àwọn tools.
Ṣe rí irinṣẹ́ alágbẹ̀dẹ, ó bẹ̀rẹ̀ látòrí
Ṣíṣù ó ṣe.
Ẹyẹ bẹ̀rẹ̀. Ṣe rí eléyìí ni òmùdẹ́.
Kílẹ̀ Ọmọdé.
Òmùdẹ́. Òmùdẹ́.
Kílẹ̀ fi yẹn ṣe?
Eléyìí tá a bá ṣiṣẹ́, bóyá iṣẹ́ yẹn ó ní kọ́sọ́wọ́ tẹ́gbẹ́ àwọn fi smooth ẹ̀, òmùdẹ́ yẹn ló máa ṣiṣẹ́ yẹn. Eléyìí ni ẹ̀mú ṣe pé nígbà tí mo mú kíní sínú lẹ́ẹ̀kan, mi lè fi ọwọ́ mi mú nǹkan tó máa fi mú rè. Òun ni wọ́n máa ń sọ pé ẹ̀mú kì í mú nǹkan tì lágbẹ̀dẹ, because báwọn bàbá ṣe rìn yẹn. Eléyìí ni owú. Àwọn owú yẹn wọ́n ní ìpele lóríṣiríṣi. Eléyìí ṣe owú náà ní gbogbo wọn, ṣùgbọ́n iṣẹ́ tí eléyìí máa ṣe ó yàtọ̀ sí iṣẹ́ tí eléyìí máa ṣe. Kí ni eléyìí? Ekusẹ̀. Ekusẹ̀ yẹn sìn, inú ọ̀pẹ ní gbogbo ẹ̀ ti jáde. Jẹ́rí Ọlọ́run kẹ́ wa nílùú gidi gan nílẹ̀ Yorùbá yìí, because àwa takùn wa náà ní àmọ́ nǹkan yẹn lò, because Ọlọ́run dídì kẹ́ wa, because tá a bá wo ọ̀pẹ, kò sí nǹkan kan tó wà lára ọ̀pẹ Tí ò wúlò.
Tí ò wúlò.
Nísìnyí jẹ́ pé eléyìí sìn, àwọn kan sì nínú ọ̀pẹ sìn, wọ́n mú eléyìí wọ́n dànù ni. Àwa ń lò.
Ṣé bá a tún ṣe ń lò níbi tí Ọlọ́run tún nífẹ̀ẹ́ sí àwọn kan tó ara ilé
Tẹ́tí lò tán.
Tá a ti lò tán, jẹ́ pé even sẹ̀pẹ́ ẹlòmíì máa ní èyí tó wà ní ojú náà, ara ẹ̀ náà ní eléyìí wà. Ìdàrọ́, wọ́n máa ń fi ń kún àgbo lóríṣiríṣi fún àwọn ọmọ. Torí àwọn bíi bóyá bíi ìgbóná ẹ̀, wọ́n máa ní nǹkan tí wọ́n máa ṣe pẹ̀lú eléyìí ní ẹ̀fìrì. Wọ́n ní ẹ̀fìrì ẹ̀ fún ara ẹ̀fìrì ló wà fún ara ẹ̀. Òun rẹ̀ ń ṣe ẹ̀fìrì yẹn. Ṣe rí gbogbo
Ó yẹ mú ṣọ́ọ̀ṣì ó ṣe.
Gbogbo nǹkan tí rí, gbogbo nǹkan tí eléyìí ni ṣísù, because òun la fi gé àwọn irin. Ṣe pé àwọn welder sì cutting, iṣẹ́ táwọn pẹ̀lẹ́ ń ṣe pọ̀ lóríṣiríṣi, because nǹkan tó pọ̀ ṣe é lè sìn. Ṣe wọ́n pé welder lámọ̀ pé ó máa ń mú kínní, wọ́n máa ń jó wọn, àwa wọ́n máa ṣẹ̀gbọ́n fún alágbẹ̀dẹ táwọn bá wọn ka ní design tí wọ́n bá fẹ́ ka sí, kó tó lè wọ́n lọ fi sí, wọ́n fi ṣe lélẹ̀ṣọ́ ní oríṣiríṣi. Wọ́n máa kó wá síbí tá máa bá wọn ṣe, tá máa ka ní orí ní pattern.
Welder lè ka.
Welder lè ka, welder lè ka, ṣùgbọ́n wọn ò lè ka, wọn ò lè ṣe design tá a máa ṣe sí nínú àrùn. Wọ́n máa ṣe kó wá síbi orí eléyìí ṣe, a máa ṣe ìlú, a máa ka, a máa bẹ́ẹ̀ díẹ̀, wọ́n máa kó wá síbi, a máa ṣe gbogbo ẹ̀. Iṣẹ́ tí alágbẹ̀dẹ ń ṣe pọ̀, ṣùgbọ́n kọ́ lọ́wọ́ bá kó fi ṣẹ́yìn wá.
Ṣó lójú àwọn igi tẹ́ ẹ máa ń lò láti fi ṣe èkú?
Kì í ṣe gbogbo igi la máa ń lò. A máa ń lo ẹ̀yìn àwọ̀sẹ̀, a dẹ̀ máa ń lo oró àti dàgbà. Àwọn igi mẹ́ta tó da fún àwọn iṣẹ́ àgbẹ̀dẹ nìyẹn. Jẹ́ pé wọ́n máa jẹ́ pé àwọn igi míì jẹ́ pé tó bá fi sí, wọ́n máa gbẹ mọ́, especially oró yẹn, wọ́n bá ti fi sí àdàbà yẹn, ó máa lè pa wọn títí dìgbà tí àdàbà yẹn máa fi kú.
Gbogbo oníṣẹ́ ló máa ń lẹ́gbẹ́ iṣẹ́ wọn, ṣẹ́yìn alágbẹ̀dẹ lẹ́gbẹ́?
Ah, ṣe rí bẹ́ẹ̀ yẹn, ìdáhùn bẹ́ẹ̀ ṣe kí ní jẹ́ ṣe rí nígbà kan a ní ẹgbẹ́ nbí, ṣùgbọ́n ìgbà tí nǹkan àti wọn kan ṣẹlẹ̀ ṣá, gbogbo wọn.
Ti túká.
Bí alágbẹ̀dẹ Èkó kójú alágbẹ̀dẹ Ògùn.
Irọ́.
Wọ́n máa ṣe pàdé pẹ̀lú tó ní.
Irọ́, irọ́.
Ǹjẹ́ lórí alágbẹ̀dẹ nílùú mi?
Sá.
Ṣe máa ń lọ́rẹ̀ẹ́?
Tó jẹ́ alágbẹ̀dẹ nílùú mi?
Ah, àní even sef gan, mo ì ní alágbẹ̀dẹ kan tó yẹ pé ó wà ní Ìpẹ̀rù lè tó yẹ pé mo ì pé máa kó ṣe ìyẹn. Àwọn yẹn ló máa ń ṣe àwọn tàkúté. Ṣàpọ̀ àwọn tàkúté lọ́ fi máa ń mú àwọn ẹran ìgbẹ́ lórí ẹ̀.
Tóbìnrin lè ṣe alágbẹ̀dẹ?
Sá.
Sóbìnrin máa ń ṣe alágbẹ̀dẹ?
Obìnrin tó bá jẹ́ ọmọ alágbẹ̀dẹ tó bá fojú sí lè ṣe.
Láwọn ẹ̀gbọ́n àbábọ̀ tó lóbìnrin táwọn náà ti practice ẹ̀ rí?
Wọn da irọ́ wọn, ṣùgbọ́n tó yẹ pé ó wà ní ọ̀dọ̀ wa bí, ó lè fi rọgẹdí kó fi máa ṣe o, ṣùgbọ́n ó máa dẹ̀ ní ojú àwọn iṣẹ́ tó máa ṣe.
Yóò kàn máa darapọ̀ mọ́ yín láti jọ ṣiṣẹ́ papọ̀.
Because lórí àwọn iṣẹ́ tá à ń ṣe, ṣe rí àwọn nǹkan yìí sìn kò tí ì pé o. Àwọn eléyìí ni wọ́n ń pè ní Ògún tí wọ́n máa ń bọ ní ẹ̀, kò tí ì pé báyìí, ṣùgbọ́n màá mú yín lọ sí ojú òkun yẹn sìn, ẹ máa rí ojú òkun yẹn.
Jà. Ìgbàlódé. Ti ṣe lọ́ṣọ̀ọ́.
Ó yá náà.
Ìdí Ògún làwà.
Ojú Ògún la wà yìí, ojú Ògún wa tí wọ́n bá ti di oṣù kẹjọ, August, ṣèbó oṣù kẹjọ ọdún ni, oṣù kẹjọ ọdún la máa ń ṣe
Èmi kọ́ ni mo ní program.
La máa ń ṣe ọdún Ògún. Ibi ni ojúbọ Ògún la máa ń ṣe lọ́dún. Àwọn èèyàn lóríṣiríṣi tí wọ́n jẹ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn ló máa ń wá, tó máa ń dá sí wa, jẹ́ pé àjọ máa ń ṣe ní ọdọọdún.
Ṣé báwọn èèyàn bá fẹ́ bọ Ògún, bóyá wọ́n kàn sọ fún èèyàn kan pé ó yá, lọ bọ Ògún o?
Ó máa ń rí bẹ́ẹ̀ tó bá sọ fún yàn pé
Wọ́n wá bá yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè bá wọn ṣètò.
Ẹ a máa mú èèyàn, èmi ò lè yọwọ́ sóògùn, ó máa ń ní èèyàn tó ń yọwọ́ sí. A máa sọ fún tọ̀hún pé lábàjá báyìí, nǹkan báyìí ló máa, bóyá ajá àbí adìẹ àbí ìjàpá ni wọ́n máa ní kó fi ṣe Ògún yẹn. Wọ́n á sọ fún wọn, á dẹ̀ sọ pé ó yá, oye báyìí ni owó ẹ̀. Wọ́n á dẹ̀ bá ṣe, because wọ́n máa sọ fún yàn pé kéèyàn wá bọ Ògún àgbẹ̀dẹ, because kíní tá a ṣe èyí tá a fi ṣe.
Ẹ̀ tí mo fẹ́ bèrè orúkọ Ògún ilé tó wà ní.
Ògún ìdèlé ni, Ògún àgbẹ̀dẹ ìdèlé ni.
Ògún àjọbọ tí
Ògún àjọbọ ìdèlé tí àgbẹ̀dẹ ìdèlé.
Àgbẹ̀dẹ ìdèlé.
Tí àgbẹ̀dẹ.
Ògún àjọbọ àgbẹ̀dẹ ìdèlé.
Tẹ́lómi bá wá láti ta, àwa wá pé ó ẹjọ́ òun fẹ́ wá bọ Ògún àgbẹ̀dẹ o.
Wọ́n ní kó wá bọ Ògún.
Àwa sọ fún pé báyìí la yẹn ń ṣe o, oye báyìí ni.
Òkúta tó wà
Òkúta tó wà níbí báyìí.
Wọ́n fi ń ṣiṣẹ́ ń bí ni.
Ẹ gbójú bá òkúta yìí ni àbẹ́yìn náà lè gbé wá bẹ̀?
Gbogbo òkúta tó wà bí, Òkúta tó wà bí ni.
Agbójúbá ni.
So kì í ṣe pé wọ́n máa ń jókòó lé tàbí pé?
Irọ́, irọ́, wọn kì í jókòó lé.
Eléyìí ni tí ohun tóbi bá sọ, wọ́n máa lò lórí ẹ̀.
Agbójúbá.
Ìyẹn ni sign yìí, symbol tẹ̀ ń rí lórí ẹ̀ yìí. Tẹ bá rí i pé bíbá yìí Ó funfun ju bí àwọn tó kù lọ.
Ó funfun.
Tó bá ní pé tó bá da obì, tóbi bá ní pé kó ṣẹ́wú fún ẹni yẹn, wọ́n á ṣẹ́wú fún un. Reason tí àwọn èèyàn máa ṣe wá láti ta tó máa ṣe wá bọ́ nìyẹn. Tó bá yẹ pé nǹkan tí wọ́n fẹ́, tí àwọn ancestor yẹn fẹ́ pé kó ṣe fún òun nìyẹn.
Ṣé rí ògùn?
So wọ́n á ṣẹ́wú fún un. Tó bá ti ṣẹ́wú fún un, tó bá máa bẹ́ ajá yẹn, ó máa dé. Bó jẹ́ ìjàpá ló fẹ́ bẹ́ fún un, ó máa dé. Tó ti yé yín?
Ẹni yẹn máa dé.
Ẹ̀ ó máa dé.
Ó máa bẹ́ lẹ́ẹ̀kan.
Ó máa bẹ́ lẹ́ẹ̀kan.
Ok, ó máa bẹ́, ok. Lẹ́ẹ̀kan náà.
Once tí obìnrin máa sọ pé kó ṣẹ́wú fún un, èmi wà, wọ́n á ní pé kó yáná.
Ṣé rí oríṣiríṣi ní ìpele ògùn bọ́ sí. Ẹlòmíì tó bá ní kó bò ògùn yẹn, wọ́n lè ní kẹ́lòmíì yáná. Ṣe understand? Ṣe pé bóyá ó máa ní ṣe rí nǹkan kan tí ẹ ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ṣe pé èmi fúnra mi gan mo fọ́. Even sẹ̀gbọ́n àwọn tí wọ́n wá tí wọ́n bọ̀gùn fún obìnrin yẹn, wàláhì mi ò sí nígbà tó wá gbóbìnrin yẹn bọ́lẹ̀ ní mọ́tò kọ̀só ní kó lè rìn, ṣùgbọ́n lẹ́nu pé wọ́n débi wọ́n ṣe Obìnrin ṣe rí àwọn tí wọ́n wá fún rẹ̀, wọ́n wò pé à obìnrin yẹn fúnra lọ ẹ̀yàn tó yẹ kó sọ̀rọ̀ tẹ́lẹ̀, òun fúnra lọ́wọ́ sọ pé à kọ́ ìjẹ́ kóun fara ti náà yẹn, because wọ́n dẹ̀ Ọlọ́run fún ní agbára jẹ́ pé ó gbé ẹsẹ̀ ìyẹn là á fún un, because orú ògùn wá fi sìn wọn kì í dọ̀tí sí o.
Wọ́n ṣètò yẹn fún.
Epo ẹmu la máa fi sí, because tó bá dọ̀tí sí ògùn nígbà tó kó wọ́n ní ògùn ni bẹ́ẹ̀ wọ́n ránṣẹ́ pé ah nǹkan báyìí lẹ́yìn epo ẹmu.
Ìyẹn nǹkan tán bàbá wa ti mú sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tó yé nìsín.
Wọ́n ti fi àdéhùn sí.
Sí ẹmu.
Wọ́n ti fi àdéhùn sí.
Eléyìí ni oṣù.
Ìdógógó la bùsọ̀.
Ìdógógó làbúsọ̀ o. Because orí àwọn kìnìún náà tí ọlọ́mọ yẹn kéèyàn rí bí àìsàn, because èmi ti gbọ́ pé tí oúnjẹ bá wà ní dùbúlẹ̀ àìsàn, tó bá parí gbogbo iṣẹ́ tó wà lára kí tó bá ṣe tó bá tọ̀ bóyá yẹ kó tọ̀ tó ń tọ̀ tó bá wẹ̀ tó bá fi omi ṣe kíní sí lára, wọ́n tó wọn á dìde.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Àwọn bàbá tó ń ṣiṣẹ́ mi.
Àwọn alágbẹ̀dẹ ló ń ṣe é níbí. Iṣẹ́ náà. Àárọ̀ yìí o.
Gbogbo là gbóhùn agogo. Bá a kí ni máa sanwó o. Máa sanwó. Ẹlẹ́dẹ̀ mi náà lówó. Inú àdúgbò tó ní máa dùn
Níbi tí iṣẹ́ ọwọ́ ti Iṣẹ́ ọwọ́ ti parẹ́ jẹ́ bí ti wà.
Torí mo ń rí nǹkan ìbílẹ̀ ń bẹ̀.
Kí ni ẹ gbóná o?
Bẹ́ẹ̀ ó tẹ̀ tí ń rà mí. Ẹ lu àgbè.
Agogo nù. Ilé àìjà.
Àjà.
Àjà tí ò lọ́mọ nínú kì í dólòsà lóhùn. Gbogbo àgbò ẹ̀ làwọn.
Spring àwọn tírélà yẹn.
Ọkọ̀ gàrí.
Ọ̀ gbọ́dọ̀ jà nísọ alágbẹ̀dẹ.
Ìrànlọ́wọ́ wo lẹ nílò tẹ́ rò wípé tí ẹ̀yin alágbẹ̀dẹ bá rí ìrànlọ́wọ́ bẹ́ẹ̀, á jẹ́ kí iṣẹ́ yìí tẹ̀síwájú, yóò sì ṣètò ọjọ́ iwájú tó dáa fún iṣẹ́ yìí tí ò fi ní parun?
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ tẹ́wọ́ ìjọba lè ṣe ni pé wọ́n ní láti sọ pé bóyá kí wọ́n ṣe rí àwọn ìjọba pàtẹ́ bóyá àwọn fúnra gan wọ́n mọ̀ pé even sẹ̀gbọ́n ní àwọn iléèwé wọ́n máa ní kẹ́ because àwọn nǹkan àtẹ́pẹ́ nǹkan tó yẹ pé nǹkan Yorùbá ìṣẹ̀báyé tó jẹ́ pé Yorùbá, because àìmọye àwọn ọmọ tó yẹ pé wọ́n máa orú nǹkan tó bá ṣe ní pàtẹ́ pé wọ́n ṣe excursion ni ṣe, because wọ́n máa ń kó àwọn ọmọ wá láti even sẹ̀gbọ́n láti university káàkiri, láti Ilé Ifẹ̀, tó wọ́n máa ń lọ sí àwọn ibi àwọn nǹkan ìṣẹ̀ṣe káàkiri káàkiri, tó yẹ pé bíi tourism wọ́n á lọ sí ẹ̀ pé nǹkan ilẹ̀ Yorùbá ni tó yẹ pé. Ṣùgbọ́n nǹkan tí ìjọba lè ṣe fún wa ni pé owó tí ìjọba bá support wa, because ní àwọn nǹkan mi tó yẹ pé wọ́n lè ṣe ni pé kó fún wa ní owó ká fi wá bóyá equipment tó yẹ pé Iṣẹ́ tó jẹ́ tìgbàlódé tó yẹ pé àfi iṣẹ́ yẹn náà á tún fi kò ní èyí tí a fi ń yẹ pé àwọn ní China kò síbi tí wọ́n ti ń ṣiṣẹ́, kò síbi tí àgbẹ̀dẹ ò sí nílẹ̀ àgbáyé.
Tó jẹ́ tìgbàlódé.
Àgbẹ̀dẹ wà káàkiri, ṣùgbọ́n bí oníkálukú ṣe ń ṣe ni ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n láwọn obìnrin wọn ń ṣe tẹ́ pé ṣẹ́rí ẹ̀fìrí nígbà kan tẹ́lẹ̀, àwọn ẹ̀fìrí oníkẹ̀kẹ́ tẹ́ pé kẹ̀kẹ́ ni wọ́n máa ń lò, ṣùgbọ́n ní ìgbà tó tún di àsìkò kan, ṣẹ́rí eléyìí ṣe èyí tó rọrùn ní àwọn iṣẹ́ yìí nínú ẹ̀fìrí òun lélẹ̀, because ok, mo ti lọ sí àwọn ìlú kan tẹ́ pé èèyàn tó máa gbé ẹ̀fìrí, èèyàn tó máa mú àmà dání ọ̀tọ̀, èèyàn tó máa di irinṣẹ́ mú ọ̀tọ̀. Àwọ̀ kì í ṣe yẹn bí, because ìyẹn ó lè fọwọ́, kò sí ẹ̀ tí mi ò lè ṣe pẹ̀lú máa fúnra mi ṣiṣẹ́ mi, máa fúnra mi gé, máa ṣe. Àti máa ń ṣe àwọn iṣẹ́ lóríṣiríṣi lóríṣiríṣi tó yẹ pé wọ́n àwọn ìjọba mọ̀ pé àwọn iṣẹ́ kan tó yẹ pé iṣẹ́ àgbẹ̀dẹ, because àwọn fúnra wọn wọ́n ń wá tó wá ń ra nǹkan bí kò sígbà tó yẹ pé àwọn náà wọ́n kàn fi nǹkan yìí wọ́n fi ń ṣe ìkà fún àwọn aráàlú, kì í ṣe torí ti àwa, fún àwọn aráàlú, because ó ṣe ló yẹ kí tíṣẹ́ bá táwọn èèyàn bá pọ̀ tó yẹ pé wọ́n ṣiṣẹ́ yìí, àwọn nǹkan máa wà ń gbòòrò tó yẹ pé kì í ṣe gbogbo nǹkan ní ti òyìnbó. A máa ń ṣe àwọn tọkọtaya yà pé tí òyìnbó yàtọ̀ sí tiwa ń bí, ṣùgbọ́n tí ọ̀tọ̀dọ̀ wa ń bí ó sàn ju ti òyìnbó lọ, ṣùgbọ́n owó tiwa tún wọ́n ṣe pé tọ́ba sọ fún ẹlòmíì pé à nǹkan òyìnbó yìí ń sìn o, nǹkan òyìnbó yìí ń sìn o, bóyá ₦1,000, ṣùgbọ́n tọ̀dọ̀ wa yẹn ọlápẹ́ ìtòrí pé ó sàn gẹ, a máa fi owó lè ju, because tí ò bá tẹ́yìn lọ́dọ̀ tó òyìnbó yẹn wọ́n máa já, ṣùgbọ́n tọ̀dọ̀ wa ń bì wọn ò lè rí já.
Tíjọba máa dìde ìrànlọ́wọ́ fún yín, táwọn á ní ó yá, ẹ̀yin náà wá produce nǹkan tá kó kalẹ̀ ní àgbáyé pé Nàìjíríà náà wá present, ṣe máa gbà máa.
A produce, a máa gba mark. Ṣé ní iṣẹ́ yìí ní àsìkò kan tí ìjọba Babangida tó wà lórí oyè, àìmọye, because wọ́n lọ sí good school lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, tó yẹ pé àwọn àìmọye nǹkan oríṣiríṣi tó yẹ pé iṣẹ́ tọ̀dọ̀ wá bí àpọ́n kò lọ, because bí nǹkan tí wọ́n ṣe jù ní kò sí adáhùn tàbí babaláwo kan tó wà nílẹ̀ yìí tí wọ́n mọ̀ bí tágbẹ̀dẹ wà. Bẹ́ẹ̀ èyí tí ó bá bẹ́ẹ̀ ọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n á sọ pé ó yá ló yá ògùn ẹ̀kẹ̀rẹ̀, wọn ò lè yá ń bò, wọn ò lè ríra lọ́jà. Tẹ́ ẹ̀ bá dágbẹ̀dẹ, ẹ̀ ní rí ògùn. Ṣe ọ̀dà bí ẹ̀ ṣe wà nìyẹn. Wọ́n máa ṣe oṣù ẹ̀dẹ̀ pọ̀ lóríṣiríṣi oṣù ẹni yẹ́n pé àwọn aago àwọn náà làbàtà aago, a máa ṣe àdá, iṣẹ́ pọ̀ lóríṣiríṣi ṣá tẹ́ pé a lè kà tán. Ṣùgbọ́n àwọn ìjọba ní wọ́n ṣe ìfẹ́ ti àwọn aráàlú.
Tálágbẹ̀dẹ bá dàgbà tó bá lọ, só ní nǹkan tó máa ṣe tó máa ṣe?
Irú ọ̀hún kò sí ọkàn tálágbẹ̀dẹ bá dẹ̀gbà Tó bá kó máa kò sí nǹkan tó fẹ́ ṣe sí o.
Ó kókó náà nù.
Kò sá ṣẹ́rí iṣẹ́ àgbẹ̀dẹ fúnra ẹ̀, ṣẹ́rí iṣẹ́ àgbẹ̀dẹ fúnra ẹ̀, iṣẹ́ awo ni. Because ṣẹ́rí bó ṣe wà yìí, ṣẹ́rí kìíní ó dá mi lójú because mo nígbàgbọ́ nú ẹ̀, because nǹkan kan tá a jọ ń dìmú nìyẹn. Èmi máa ń sọ pé tó bá wù ẹ́, tó bá ṣe, tó bá wùwà ká fún mi, tí n bá wùwà ká fún mi, tó bá jẹ́ nǹkan kan náà la jọ ń dìmú o, àṣírí ẹ̀ máa tú. Tó yẹ yín nísìnyí ẹ̀, ó dá mi lójú. Kì í ṣe pé ìdùnnú àpé ká tó pé kéèyàn lọ búra àbí kéèyàn ṣe kankan. Mo nígbàgbọ́ nú ẹ̀.
Bá jẹ́ mùsùlùmí náà, mùsùlùmí náà nìyẹn.
Mùsùlùmí ni mí, bó jẹ́ Christian ni Christian ni ẹ, a máa lọ ó tán. Kò sí pé bóyá wọ́n lọ ń ṣe ètùtù kẹ̀ tó bá dẹ̀ fẹ́ ṣe ètùtù, bóyá bẹ́ẹ̀ bóyá bí àwọn àtọ́jú.
Bálágbẹ̀dẹ bá kú, ìlànà ẹ̀sìn ẹ̀ náà ni wọ́n á
Ìlànà ẹ̀sìn mùsùlùmí ẹ̀, ìbájẹ́ Christian, ìbájẹ́ mùsùlùmí, ìlànà ẹ̀sìn ẹ̀ ni.
Ó sì jẹ́ oníbílẹ̀.
Nínú ìlànà ẹ̀sìn ẹ̀ ni.
Kí ni ìmọ̀ràn yín fún àwọn ọmọ alágbẹ̀dẹ kéékèèké tí wọ́n ti tán ṣẹ̀ fẹ́ dàgbà báyìí?
Ẹ ìmọ̀ràn mi sí wọn ni kókó fojú sí káwọn náà lè, because àìmọye àwọn náà á gbìyànjú, àìmọye nǹkan táwọn náà ti fi adẹ̀fín rán ọmọ ní ilé ìwé ẹ̀, wọ́n dẹ̀ ń rí wa ń gbòòrò náà pé èèyàn náà ní wa náà ẹ̀, because tí ó bá yẹ kó bóyá iṣẹ́ tẹ́tí bá fi ṣe yẹn, bóyá ẹ lè pàdé mi ń gbòòrò kẹsọ pé àgbẹ̀dẹ ni mí. Mo dúpẹ́ ọ̀dọ̀ lọ.
Orúkọ yín?
Orúkọ mi ni Yẹkínì Tìjání.
Tí
Tí àgbẹ̀dẹ Ìdèlé níjẹ̀bú Òde.
Ẹnì ká lórúkọ tí wọ́n náà wọ́n lórúkọ yín sà.
Orúkọ mi ni Sàràfà Tìjání ní àgbẹ̀dẹ Ìdèlé nílùú Ìjẹ̀bú Òde.
Ẹ ṣeun.
Àròyé o.
Àròyé.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Tarapon òun ló ń wá orísun rẹ̀. Ohun tó mọ̀ ní wípé ọmọ Nàìjíríà lòun gẹ́gẹ́ bó ṣe gbọ́, ọmọ Yorùbá sì lòun pẹ̀lú. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé Màmá Janet Adégbóyèga ní grandma ẹ̀. Ìyá ìyá ẹ̀ yìí ló ń ṣe gbogbo ohun tó lè ṣe láti rí, ṣùgbọ́n tí ò mọ bó ṣe lè kàn sí wọn. Bí ẹ bá mọ Màmá Janet Adégbóyèga tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, a ò mọ ìlú tí wọ́n jẹ́ pàtó, òun náà kò sì mọ̀. Ó ti wà lókè òkun, ó sì wù ú láti mọ́lé. Ẹ kàn sí ìkànnì Yorùbá Gidi TV ká jọ jíròrò. Ẹ ṣeun púpọ̀.
Ìkórè àgbà tí ìjọ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá ká jọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Ruben Àyíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́ ṣe tó fẹ́ bá wa dábàá jẹ̀mú. Ayọ̀ ayérayé o. Nípasẹ̀ pẹ̀ lórí ìwòlíì Rúbẹ́nì Àìkọ́rẹ́ ti CCC. Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel. Nínú ìkórè àgbà ti 2023. Lọ́jọ́ Sunday 26th November. Ẹ̀yin ní iyọ̀ ayé. Ìsọjí alágbára ọ̀sẹ̀ 3 ló máa bẹ̀rẹ̀. Tuesday 7th November. The Tuesday 21st láago 9 òwúrọ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ Sunday láti 11th November. The Sunday 26th November. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ fi òpin sí ìkorò láyé onímọ̀júmọ̀ èèyàn. Nínú ìkórè tọdún yìí nípasẹ̀ ìfàmì òróyàn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ sí Ọlọ́run aláàyè àtàwọn olórí ẹ̀mí gospel. Wòlíì Rúbẹ́nì Àìkọ́rẹ́. Wọ́n máa súre fún gbogbo èèyàn. Sunday 26th November. Bí ìsìndúpẹ́ ìkórè yẹn. Látàgọ́ 10 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Òkè Ìràpadà. Sẹ̀lẹ̀ Gospel. Tó wà ní Adéọ̀sùn Zone 2. Life School Àwọ̀tán Apẹ̀tẹ̀ Ìbàdàn. Òní nírírí ìkorò mọ́ gbà bẹ́ẹ̀.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn.
A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá baba rẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.